Sister Bukky, ẹ sọ̀rọ̀, ẹ tán mic.
Kálẹ̀ o.
Ẹ kalẹ́.
Ẹ kú ètò o.
Yes ma.
Ọlọ́run á tọ́ gbogbo wa sọ́nà o. Mo ti ń follow nǹkan àwọn program tẹ̀ ń ṣe yìí ó tójọ́ mẹ́ta. Ṣe rí alákọ̀ọ́kọ́ náà, èmi wá síbí báyìí láti wá, mi ò wá jà, mi ò dẹ̀ fẹ́ sọ, mi dẹ̀ fẹ́ kéèyàn kankan kó ṣẹ́ èpè fún mi àbí pé bóyá nǹkan kan tó nǹkan tó wà nínú ti tèmi àti bẹ́ẹ̀ mi ṣe rí sí ni mo fẹ́ sọ. Ṣé mo pé ní tó sọ̀rọ̀ tó ń sìn, bó ṣe yé wọn mọ́ làwọn ṣe sọ̀rọ̀ yẹn. Ẹ dẹ̀ mọ̀ pé tí nǹkan bá yéèyàn lọ́nà ibi tó gbà yéèyàn, tó bá dáyàn lójú, èèyàn á múra pé gbogbo nǹkan tóun bá ní lòun á fi ṣàlàyé, lòun dẹ̀ lè fi búra sí i. Alákọ̀ọ́kọ́, èmi fẹ́ yànnà náà kọ̀ọ̀kan. Ìgìdì tó ń gbé lọ́wọ́ kọ́ ni Allah o. Ẹ má ṣì wá gbọ́ o. Ẹ understand? Ok, ní ọ̀dọ̀ ti tèmi o, Allah tèmi mọ̀, ó ní Ọlọ́run tó dá sánmọ̀, tó dá ilẹ̀, tó dá gbogbo àwa tá a wà nínú ẹ̀. Ẹ sọ kankan, ẹ sọ wípé ẹ̀sìn Arab ó ní Islam. Ok, àwa Yorùbá, àwa la ní Ifá, la ní Ọbàtálá, because èmi tí mò ń sọ̀rọ̀ náà, ọmọ Yorùbá ni mí. Ẹ understand? And ṣe mọ̀ nílé ayé, ọ̀nà tí oníkálukú bá mọ̀ pé òun gbà tóun fi ń sin lọ́hùn ẹ̀ tó dẹ̀ ń dóhun lóhùn, kò tẹra mọ́, torí pé Ọlọ́run sọ pé òun ní ọba Àjọkẹ́ ayé, òun dẹ̀ ní ọba àṣàkẹ́ ọ̀run. Ẹ understand? But gbàtẹ́ pùtẹ̀ tẹ́ sọ pé ẹ̀sìn àwọn Arab òun ní Islam, tó bá jẹ́ wípé ẹ gbọ́ ẹ̀sìn yìí yé dáadáa, àbí tó bá jẹ́ pé ẹ rí lè ṣàlàyé fún yín, ǹjẹ́ ẹ mọ̀ pé Medina àti Mecca tá à ń sọ̀rọ̀ ń pẹ̀ yìí gan ní ayé ìgbà yẹn náà, nígbà tí Yorùbá ń ṣe Ifá títí tiẹ̀, táwọn ń ṣe ọba àbí tó ń ṣe Ọbàtálá, gbogbo àwọn ìlú yẹn náà, òrìṣà náà ni gbogbo wọn ń bọ o. Kò ń ṣe wípé bóyá láti ilẹ̀ pẹpẹ ní Islam ti wà o, òrìṣà ni gbogbo wọn ń bọ. Ok, àwọn Christian wọn nígbà tọ́lọ́run máa rán Jésù wá, bó ti yẹ pé gbà bí mo ṣe jẹ́ Muslim gbà tí mo wọ́kọ́ lọ sí
Sister Bukky, ẹ má bínú, ẹ má bínú, ẹ má sọ̀rọ̀ wọn Christian, ẹ dúró sórí Islam tẹwà, ẹ má bínú. Ṣẹ gbọ́? Ẹ ṣí máìkì yín kẹ́ máa sọ̀rọ̀ lọ, ẹ fi ọ̀dọ̀ wọn Christian lẹ̀. Ẹ lè ṣí máìkì yín, ẹ ṣe.
Hello, ṣé ń gbọ́ mi?
Sister Bukky, ẹ má sọ̀rọ̀ wọn Christian, ṣẹ gbọ́? Ẹ má sọ̀rọ̀ Islam tẹ̀ ń sọ̀rọ̀.
Ok, mi ò sọ̀rọ̀ wọn.
Ẹ ṣe.
So Ànábì Muhammad sallallahu alaihi wasallam táwa ń sọ, wọn ní Ọlọ́run rán wa sáyé pé gbogbo òrìṣà tẹ́ ń bọ, kẹ́nìkan kan má bọ mọ́. Òun ní Ọlọ́run tó àtòrìṣà àtèèyàn àtàlìjọ̀nù àtẹbọra, òun lòun dá gbogbo wọn. Òun nìkan jẹ́ òun nìkan ṣoṣo dẹ̀ lọ́lọ́run tẹ́nìkan ò dá. Ẹ understand?
Sister Bukky, Sister Bukky, a máa jẹ́ kẹ́ sọ̀rọ̀ wọn, kò sẹ́ni tó máa ń búyàn bí báyìí, ó yẹ yín. Tẹ bá rí pé bí àwọn ẹ má bínú, no, ẹ má bínú, ẹ má bínú, màá pa máìkì ń sìn.
No, mo ti join program yìí tẹ́ ń ṣépè.
Tẹ bá rí pé bí ẹ wọlé wá bá sí àsìkò pé bí nǹkan bá yẹn ṣẹlẹ̀, èèyàn àáfàá lè búyàn kọ́ dẹ̀ bú àáfàá yẹn padà, ilé ayé la bá yẹn, so ẹ gbàgbé yẹn. Nǹkan tí mo fẹ́ sọ fún yín, ṣe lè sọ tún mọ òrìṣà fún wa?
Well,
Ṣe mọ̀ pé yín fẹ́ sọ nǹkan tí ó yé wa, ẹ fẹ́ là yé wa, ṣe lè sọ kí ni túmọ̀ òrìṣà tẹ?
ṣé mo pẹ́ ń sọ̀rọ̀ nípa òrìṣà? Ok, bẹ́ẹ̀ mi ṣe mọ o, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá o.
No, ẹ̀yin lẹ ń sọ pé òrìṣà ni wọ́n ń bọ ní Mẹ́kà. Ẹ ṣàlàyé, no, òrìṣà tó ń bọ Mẹ́kà yẹn, ṣàlàyé fún wa kí ni túmọ̀ òrìṣà, ẹ ṣe.
Ah, òrìṣà náà ni, even for example sìn, tó bá jẹ́ pé báírò lẹ believe àbí kó ṣe pé màálù lẹ́yìn believe nínú, believe nínú ẹ̀ wípé Ọlọ́run tòun lélẹ̀. Ẹ máa gbọ́, ẹ jẹ́ ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan tí mo fẹ́ ṣàlàyé ní bẹ́ẹ̀ mi ṣe mọ̀ tó dẹ̀ ṣe yé mi mọ̀. Ṣé ń gbọ́? Nǹkan if ẹ máa wọ àwọn Indians sìn, ṣe ń pa àwọn tó ń sin màálù wà, àwọn tó ṣe pé omi náà ń ṣe kinní wọn wà, nǹkan tó dẹ̀ ń bọ yẹn, wọ́n ní faith nínú ẹ̀, wọ́n dẹ̀ believe.
Sister Bukky, ẹ má bínú, ẹ fìyẹn ẹ kò sọ kí ni túmọ̀, ẹ máa gbọ́, kí ni túmọ̀ òrìṣà? Ìyẹn la fẹ́ kẹ́ ẹ kọ́ mọ̀, kẹ́ sọ fún wa. Tẹ́ ẹ bá mọ̀, ẹ lẹ́ẹ̀mọ̀, tẹ́ bá mọ̀, ẹ sọ kí ni túmọ̀ òrìṣà.
Ok, òrìṣà tẹ́mi mọ̀, nǹkan tó ń pè lóríṣà ó ní pé, for example, bóyá Ọbàtálá ni, bóyá Ògún ni, àbí nǹkan kan tó ṣà ń pè ní Ọlọ́run tí àwọn èèyàn ń bọ, tó ń rí gẹ́gẹ́ bí Ọlọ́run wọn, òun lèmi mọ̀ tó ń jẹ́ òrìṣà.
Àwọn àfáà ló sọ fún yín àbẹ́yìn lẹ rò bẹ́ẹ̀ ní ọgbọ́n tiyín lẹ fi rò bẹ́ẹ̀?
So as ọmọ Yorùbá, pé mo dẹ̀ ti wo fíìmù Yorùbá, ẹ mọ̀, mo ka story Yorùbá, so many things. Kò ṣe pé bóyá àáfàá ló sọ yẹn fún mi pé bóyá mo tiẹ̀ ṣe Yorùbá ní school.
Ẹlẹ́ẹ̀ ti wo fíìmù, ẹ máa gbọ́, ẹlẹ́ẹ̀ ti wo fíìmù Yorùbá, ẹ dẹ̀ ka story Yorùbá. Story Yorùbá wò lẹ kà tẹ́ fi mọ̀ pé àwọn bíi báírò àwọn yẹn ni?
I, I, I read so many stories.
Ẹni sùúrù, ẹ jẹ́ ń délẹ̀, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹni sùúrù.
Okay.
Àwọn ìtàn wo lẹ kà tẹ́ fi rí pé tó bá gbé báírò lẹ̀, òrìṣà ni? Òrìṣà yẹn ti wá di Ọlọ́run?
No, mo sọ pé
Ibo lẹ ti kà?
ah, ẹ wo, mo lè sọ pé ìwé báyìí. But what I know is
Ẹ nǹkan tẹ́ ẹ mọ̀ pé ẹ fẹ́ kọ́ wa lẹ́kọ̀ọ́ nìkan táwọn ò mọ̀, èmi kàn máa pa máìkì ń sin, ibo lẹ ti kà bẹ́ẹ̀?
Ṣé mo pé téèyàn bá ka oríṣiríṣi ìwé, kò possible kí n máa sọ pé ìwé kan báyìí, ìwé kan báyìí, ẹ understand?
So ok, nǹkan tẹ́ ń sọ sí pé ẹ̀hún báírò báyìí sìn tí bá ti gbélé báyìí, òrìṣà ní báírò yẹn.
But nǹkan tí mo mọ̀, ẹ̀gbọ́n kan tí mo sọ, ẹlòmíì lè ní faith pé bóyá báírò yìí o, Ọlọ́run o, Ọlọ́run òun
So MS, ẹ lè gba mic. MS, ẹ gba mic, ẹ bá wọn sọ̀rọ̀, MS.
All right, Sister Buki,
ni o. Nǹkan tóun bá dẹ̀ ti ń bá sọ, ẹ jẹ́ kí n ṣàlàyé.
Sister Buki, No, máa jẹ́ kẹ́ ṣàlàyé bẹ́ẹ̀ ṣe sọ.
Yes sir.
Number one, mo kọ́ fẹ́ kẹ́ ẹ kọ́ fi ara balẹ̀ one, then secondly, bẹ́ẹ̀ ṣe sọ anything èébú, ẹ ò lè ẹ tẹ́ bá ti gbọ́ èébú, bóyá ẹni yẹn ṣépè fún wa làwọn náà ṣépè fún ṣe understand.
Ṣé rí pé comment section kan sì àwọn kan sọ orí Bukky ti kú,
Kí ẹ farabalẹ̀.
Ẹ má bínú,
Ẹ fi
orí kìíní why?
ẹ má wo comment, ẹ má bínú, ẹ má ibẹ̀ yẹn wọ́n máa ń bá wa náà, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
oh, Sister Buki, Sister Buki,
Doesn't solve anything.
Ẹ má bínú, Sister Bukky, ẹ fi bẹ́ẹ̀ lẹ̀, wọ́n ń bú àwa náà, ẹ má wo bẹ́ẹ̀, jẹ́ káwa máa sọ̀rọ̀ lọ ẹ má bínú.
Sister Buki, ẹ má bínú. Sister Buki, tẹ́ bá ti ń sọ̀rọ̀, tẹ́ bá ti wà lókè,
MS, ẹ bá wọn sọ̀rọ̀ lọ, ẹ ṣàlàyé òrìṣà fún wọn, ìtumọ̀ òrìṣà, kẹ́dẹ̀ tẹ̀síwájú.
tẹ́ bá ti wà lókè, ẹ ní láti wo comment section. Tán bá sọ pé òrìṣà, ìtumọ̀ òrìṣà nílẹ̀ Yorùbá, òun ni ẹni tí òrìṣà dá, ẹni tí òrìṣà dá, èèyàn tó wá sáyé tó yẹ pé ó nípa, ó ní nǹkan tó ṣe láyé tó fi lọ, òun ló ń pè ní òrìṣà. Nílẹ̀ Mẹ́kà, wọn ò ní nǹkan tó ń jẹ́ òrìṣà. Ṣìgìdì, ère, òkúta, òun ni wọ́n ń bọ. Òun ìkànnì inú àwọn nǹkan tí wọ́n ń jọ́sìn fún gbà yẹn ni mo gbé sójú screen tẹ́ bá wò. Eléyìí ni wọ́n ń pè àwọn ọmọ mẹ́ta tí Allah bí: Alimanat, Alihuza àti Alat. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ní lẹ́gbẹ̀ẹ́ra wọn. Àwọn àáfàá ò ní ever sọ fún yín, but wọ́n á sọ fún yín pé Allah kò bímọ, ẹnìkan ò dẹ̀ ṣe kí ni o, ẹnìkan ò bí. Ó dẹ̀ wà nù. Tẹ́ bá lọ wo ìtàn, tẹ́ bá lọ ka ìtàn fún ara yín, ẹ máa rí fún ara yín wípé Allah ó ní ọmọ mẹ́ta. Ọmọ mẹ́ta tó ní nì, ẹ ti rí pé èrè ni, kò kí ń ṣe òrìṣà. Ǹjẹ́ ẹ ti rí irú nǹkan báyìí nílẹ̀ Yorùbá tó sọ pé
MS, ẹ má gbàgbé nípa òkúta dúdú yẹn náà, ẹ ṣàlàyé ẹ̀ pé.
tó ẹ̀yà ẹ̀yà lọ.
Ṣé rí gbogbo nǹkan tẹ́ sọ ti yé mi o.
Ẹ jẹ́ kí n ṣàlàyé délẹ̀, ẹ má wọrí, ẹ jẹ́ kí n ṣàlàyé délẹ̀.
Ẹ Okay.
Ẹ jẹ́ kí n ṣàlàyé délẹ̀. Then ní nípa ti òkúta, ẹ mọ̀ pé mo sọ fún yín pé wọ́n ń jọ́sìn fún ère, ṣìgìdì, òkúta. Kí Islam tó bẹ̀rẹ̀, òkúta wà nù nǹkan tó ń jọ́sìn fún. Tẹ́ ẹ bá dẹ̀ wo Kaaba fún ara yín lénìí, ẹ̀yin náà mọ bí Kaaba ṣe rí. Ẹ mọ̀ pé òkúta táwọn àáfàá máa sọ fún yín pé Ajara Aswad, òkúta yẹn, wọ́n ní àlùjọ náà ló ti jábọ́, ó jábọ́ láti ilẹ̀ àlùjọ náà kàn jábọ́ sílẹ̀ Mẹ́kà ni. Àwọn nǹkan tó máa sọ fún yín nìyẹn. Àmọ́ wọn ò ní sọ fún yín wípé òkúta yẹn ó wà ní òkúta tí àwọn pagan tí wọ́n ń jọ́sìn fún, tó ń pè lọ́lọ́run wọn kí Ìsìláàmù tó bẹ̀rẹ̀. Ìgbà tó máa gbé òkúta yẹn sí Kaaba, Muhammad was 35 years, Islam ò tí bẹ̀rẹ̀. Islam dẹ̀ bẹ̀rẹ̀ ní at the age of 40 ló bẹ̀rẹ̀ sí gba, ló bẹ̀rẹ̀ sí inú òun rí Jubril. Now, nígbà tí ẹ wá sọ pé Muhammad ó wá destroy gbogbo nǹkan tí wọ́n ti ń ṣe ń gbà yẹn, one, òkúta tó wà ní Kaaba yẹn, kí ló dé tí Muhammad kò sọ òkúta yẹn? Kí ló dé tí ò destroy yẹn? Kí ló dé tó yẹ pé bọ́n ṣe ń kì sí ẹ̀ nígbà yẹn, tó ń tà wá fún ẹ lẹ́ẹ̀méje nígbà yẹn, àwọn pagan, òun náà ni wọ́n sì ń ṣe ń sìn ẹ̀dì yẹn mú. Number two, kí ló dé tó yẹ pé tẹ bá lọ Sàfà àti Mọ́rúwá, Sàfà àti Mọ́rúwá yẹn, àwọn pagan gbà yẹn náà wọ́n ń ṣe? Kí ló dé tó yẹ pé àwọn pagan gbà yẹn, wọ́n máa ń sọ òkú àṣetánì, wọ́n máa seven stones, méje ló máa kó fún wọn, wọ́n máa sọ, wọ́n náà wọ́n sọ òkú àṣàìtàn ń táwọn pagan ṣe ń gbà yẹn, kí ló dé tí wọ́n sì ń ṣe ń sìn? Ṣé ẹ understand? Gbogbo àwọn nǹkan yìí, àwọn àáfàá ò ní sọ fún yín. Ìyẹn ẹdìyẹ mú. So mo wá fẹ́ kẹ́ ẹ mọ̀ yìí pé Islam, àṣà aláṣà ni, àṣà Saudi ni. Allah òun kò kì í ṣe Ọlọ́run. Àwọn àáfàá ni wọ́n tú sí Ọlọ́run fún yín, bí wọ́n ṣe tú ṣàìtàn sí èṣù. Ṣàìtàn dẹ̀ kì í ṣe, kò kì í ṣe èṣù. Èṣù òrìṣà náà ni èṣù jẹ́ nílẹ̀ Yorùbá. Tó tẹ́ ẹ bá wá pe ṣàìtàn léṣù, kí ni Ṣàngó, kí ni Ògún, kí ni Ọya, kí lọbàtálá? Àwọn yẹn rí pé wọ́n ò fún wọn lórúkọ, àmọ́ wọ́n ní láti lo èṣù torí wípé wọ́n mọ̀ wípé èṣù nílẹ̀ Yorùbá, security ni èṣù jẹ́ nílẹ̀ Yorùbá. Òun ló ń dilé mú ni, ò kí ń jẹ́ kí wàhálà ṣe ọmọ Yorùbá. Náà tó bá ti wá destroy èṣù yẹn fún wa, tá a ti rí èṣù yẹn bí nǹkan burúkú, òun ni àjálù oríṣiríṣi ṣe ń ṣẹlẹ̀ báyìí.
Àwọn tó yẹ ká lọ sábà, a ní wọn ò dáa. Àwọn tó jẹ́ bàbá tiwa, a ní wọn ò dáa, nínú wọn ń rùn. A wá ń fi bàbá oníbàbá fi ń ṣe bàbá. Òun nìyá ṣe ń jẹ wá o. But ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Nǹkan tá a fẹ́ káwọn èèyàn mọ̀ ni wípé Islam, àṣà aláṣà ni. Ẹ rí wípé ẹ ò lè fi èdè míì bá Allah sọ̀rọ̀, torí Allah kò gbọ́ èdè míì kọjá Lárúbáwá. Tẹ́ bá ní nǹkan kan tẹ́ bá tún fẹ́ sọ, ẹ sọ, mò ń gbọ́.
Ẹ̀hẹ̀n, mo gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ pátápátá. Ṣe rí nǹkan kan tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé nǹkan tí oníbà ó ní ìgbàgbọ́ oníkálukú ó máa mú lára dá. Ṣe rí bí nǹkan tẹ́yìn ṣe tẹ́ gbé lọ́wọ́ tó ṣe, as in, ẹ wà sure of it, as in tó bá ní pé èèyàn, ẹ mọ̀ pé èèyàn ń ṣe nǹkan, ó dẹ̀ wà sure of it pé no, nǹkan tí mò ń ṣe yìí ọ̀nà ni, bóyá Ifá ni o, bóyá Ọbàtálá, nǹkan tí mò ń ṣe ọ̀nà ni. So bẹ́ẹ̀ náà lẹni tó ṣe pé bóyá Islam ló rò ẹ̀ lòun náà ń ṣe, ló gbé lọ́wọ́, lòun náà ṣe believe pé ọ̀nà ni. Ṣé wá rí o, bóyá lọ́dọ̀ títí wọn o, òkúta náà ẹ̀ ṣìgìdì náà ń pè ní àlá o, àbí nǹkan kan náà ń pè ní àlá o, bọ́ ní ọ̀dọ̀ ti tèmi, Ọlọ́run ọba ṣẹ̀dá tó ṣẹ̀dá ti tèmi wá sáyé, òun ni àlá. Pé Lárúbáwá nìkan ni àlá gbọ́ tó yẹn tí èmi mọ̀ sí Ọlọ́run, irọ́ ni. Torí pé kí ni, mo ń fi èdè mi tó jẹ́ Yorùbá, mo fi ń bá Ọlọ́run sọ̀rọ̀, ó dẹ̀ ń gbàdúrà mi, mo dẹ̀ ń rí ìyàtọ̀ nínú ayé mi. And ṣé rí, mi ò lè dá yín lẹ́bi àbí pé bóyá àwọn àáfàá kan bẹ́ẹ̀ ni. Ṣé rí, most of àwọn àáfàá yìí, ó dàbí mo join program kan lọ́jọ́ kan, wọ́n ń pe guy yẹn ní Ìfà Jésù. So kí nìkan tí mo fẹ́ fààyàn ń bẹ̀, wọ́n ní nílé ayé, tó bá máa jẹ́ ọ̀ṣàkálá, jẹ́ ọ̀ṣàkálá, tó bá máa jẹ́ òṣòkóló, jẹ́ òṣòkóló. Èwo ni ọ̀ṣàkálá ṣókóló? Ok, ẹni tó sọ pé òun ṣe ẹ̀sìn mùsùlùmí náà tó péré ní àáfà, ó lọ sí ọ̀dọ̀ onífá, ọ̀dọ̀ ẹ̀ ló ti ń ṣoògùn, ló ti ń ṣe gbá, àbí wọ́n tó péré lẹ́sìn mi. But ọjọ́ yẹn, àwọn kan wá wá sí comment, wọ́n wá sí live bọ̀bọ̀ yẹn, wọ́n wá bu, ó fún wọn lésì, ó fún wọn lépè.
It's okay, Sister Bukky, ẹ yẹ kí n fún yín ní ẹ dúró, ẹ yẹ kí n fún yín ní ìyàtọ̀.
Ẹ máa gbọ́. Ẹ jẹ́ ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ kí n sáré sọ nǹkan tí mò ń sọ délẹ̀. Mo wá comment lọ́jọ́ yẹn, mo ní at least guy yìí ó rí o, Ifá tó ń ṣe ó rí pẹ̀lú ẹ̀, kò dẹ̀ wá bá ìwọ tó jẹ́ àfà kó ní kó fóun ní nǹkankan, kò dẹ̀ lọ bá ìwọ tó jẹ́ pásítọ̀ ó ní kó fóun ní nǹkankan.
Ó yá, ẹ sọ kí n lè fún yín ní yàtọ̀ Allah àtọlọ́run.
At least nǹkan tó ń ṣe tó dá lójú, kò yájú lé káàkiri.
Ms ẹ ka Kùránì, ẹ jẹ́ kẹ kàkẹjọ
Kí
Ó yá,
kà.
ni ká ti pé tí àfà tó pé ní àfà òun yájú lé kiri?
Sister Bukky, Sister Bukky, Sister Bukky, ó yẹ ṣe sùúrù, ẹ ká ṣe báyìí, ẹ ká ṣe báyìí. Mo fẹ́ fún yín ní àwọn verses kan nínú Quran. Quran láti fẹ́ ka o. Ṣe gbọ́, ṣe bẹ́ẹ̀ lè ka Quran?
Mo lè ka Quran o, but at least I know so many things.
Ẹ lè ka Quran.
Wọ́n lè ka English, ẹ jẹ́ kó ka English,
Yes, read
Ṣe bẹ́ẹ̀ lè ka English?
ms.
Yes now.
Ẹ lè ka English, ẹ ṣe, ó tiẹ̀ dábàá yẹn. Lákọ̀ọ́kọ́, a máa fún láwọn verses kan láti jẹ́ kẹ́ ẹ kọ́kọ́ mọ nǹkan kan, kẹ́ ẹ mọ òtítọ́. Wọ́n ní téèyàn bá ti mọ òdodo, òdodo yẹn á sọ di òmìnira. Kẹ́ ẹ kọ́kọ́ mọ̀ yẹn. Then lẹ́yìn yẹn, àá tún wá fún yín ní ìyàtọ̀ láàárín Allah àti Ọlọ́run. Ẹ lè fi Ọlọ́run gbàdúrà, kẹ́ ẹ mọ̀ pé ẹ̀yin lè máa mọ̀ pé à ẹ ṣe ǹjẹ́ bá mi mọ̀ pé ẹ mọ̀ pé èdè Yorùbá tẹ̀ ń sọ ìgan èdè ẹbọ ni. So torí pé èdè Ifá ni, the word Ọlọ́run, inú Ifá ló ti jáde. Ṣe understand? Ifá òun ló identify wa as ọmọ Yorùbá, but a máa débẹ̀ yẹn, but mo máa jẹ́ kẹ́ ẹ mọ̀ yàtọ̀ láàárín Allah àti Ọlọ́run. Ẹ jẹ́ ká ka àyà tó wà lókè yìí, ẹ kà á ní English, kẹ́ ẹ wá sọ nǹkan tí wọ́n ń sọ níbí bẹ́ẹ̀ ṣe gbọ́ yé, kẹ́ ẹ ṣàlàyé fún mi. Ẹ kà á.
We have not sent a messenger except in the language of his people to clarify the message for them. Then Allah leads whoever He wishes to stay and guides whoever He wills, and He is the Almighty, All-Wise.
Kí ni ẹ gbọ́? Kí lẹ gbọ́ níbẹ̀?
Ẹ ṣe wá fẹ́ gbọ́ nǹkan tí mo sọ?
Ẹ ṣàlàyé, ẹ ṣàlàyé.
Ok, wọ́n ní pé ara rán òjíṣẹ́ kọ̀ọ̀kan sí wọn ní èdè ẹ̀. Ok, torí ok, ṣebí torí ẹ̀ náà nìkan làwọn nǹkan yìí fi wà translated. Ṣé mo pé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ Yorùbá yìí náà, tá a bá fẹ́ káwọn èèyàn mọ̀ nípa nǹkan tá à ń ṣe, we can translate it to English.
Irọ́, irọ́, irọ́.
At the same
Ẹ ẹ get ẹ mà, ẹ get ẹ mà, ṣe get ẹ. Ká ṣàlàyé ibẹ̀ yẹn kó lè yé yín.
Tí wọ́n lè díẹ̀ tí ẹni kọ́ tu ni kọ́ tu bọ́ ṣe kà nǹkan tó kà àwọn kan ń ṣàlàyé mi ni.
Ẹ àwọn sọ pé àwọn sọ wípé
No, ms, ẹni kọ́kàn tún nǹkan tí wọ́n kà nìkan, ìlà àlàyé mi lọ́fẹ̀ẹ́ ṣe, ẹni kọ́kàn tún nǹkan tó kà.
Ó dà, ẹ kàn tú kínní, ẹ kàn ṣe kí ni nǹkan tó sọ. Ẹ má explain o.
Nǹkan tó kọ síbẹ̀ yé mi pé a rí pé a rán òjíṣẹ́ kọ̀ọ̀kan sí àwọn èèyàn ní èdè tí wọ́n gbọ́.
Ní èdè wọn, kì í ṣe èdè tán gbọ́, ní èdè wọn.
Ní èdè wọn.
Ẹ so èdè wọn ni, kò kì í ṣe èdè.
So ok, ní èdè wọn.
Èdè wo lẹ̀yin sọ mà? Ẹ má bínú. Ọmọ bo ni yín mà?
So nǹkan tá Ọ̀ṣun State.
Ẹ ṣe sùúrù, ẹ ká Ẹ ká rọra máa lọ díẹ̀díẹ̀. Èdè wo ni èdè yín?
Yorùbá, ọmọ Yorùbá ni mí.
Yorùbá. Now, kí ni nǹkan tí verse yìí sọ? Ó ní a rán òjíṣẹ́ kọ̀ọ̀kan sí àwọn èèyàn ní èdè wọn.
Ṣẹ́rí, ẹ má misquote
Bẹ́ẹ̀ ṣe jẹ́ ọmọ Yorùbá yìí sìn, Sister Bukky, ẹ ní òjíṣẹ́ tí wọ́n rán sí ìran Yorùbá.
Bẹ́ẹ̀.
Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ìran Yorùbá, wọ́n ní òjíṣẹ́ tiwọn ní èdè wọn tí Olódùmarè rán sí wọn. Ìtumọ̀ verse yìí nìyẹn. So ẹ yẹ ká kọ́ yànnàná verse yìí. Nínú verse yìí, nǹkan méjì ló wà ń bẹ̀ o. Nǹkan ajíyì máa yànnà náà kejì o, but eléyìí sìn, ó sọ pé a rán òjíṣẹ́ sí wọn ní èdè wọn. Bẹ́ẹ̀ ṣe jẹ́ ọmọ Yorùbá yìí, ta lẹ̀yin rò ǹjẹ́ a ní òjíṣẹ́ tó ń rán sí wa ní èdè wa àbí a ò ní?
Èmi ò ṣe, èmi ò rò ẹ ok, tẹ bá fẹ́ sọ pé wọ́n rán òjíṣẹ́ sí wa, ẹ máa sọ pé bóyá wọ́n rán Ifá, wọ́n rán Ọbàtálá, wọ́n rán kínní, àwọn nǹkan tẹ́ máa sọ nìyẹn. But to me, ẹ understand, èmi gbà pé Ọlọ́run kan ló wà.
Àwọn nǹkan ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù.
And
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Mi ò tí ì bá yín sọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ òjíṣẹ́ ni mò ń bá yín sọ. Mi ì tí ì bá yín sọ̀rọ̀ Ọlọ́run. Mo ní nǹkan tó wà níbí, wọ́n sọ pé wọ́n rán òjíṣẹ́ sí àwọn èèyàn kọ̀ọ̀kan ní èdè wọn. Tẹ́ bá wo Chinese, àwọn tó ń sọ Chinese, àwọn náà ní òjíṣẹ́ tí wọ́n rán sí wọn ní èdè tọ̀dọ̀ tiwọn náà. Tẹ́ bá dé àwọn tó ń sọ French, àwọn náà ní tọ̀dọ̀ sí wọn. Àwa tá a jẹ́ Yorùbá, àwa náà ní tọ̀dọ̀ tiwa. Ẹ má sọ pé wọ́n ní. Èmi ń bi yín, bá a ṣe jẹ́ Yorùbá yìí, àwọn wo ni àwọn òjíṣẹ́ tọ̀dọ̀ tiwa?
Èmi ò lójì, èmi ò rò pé òjíṣẹ́ kankan wà lọ́dọ̀ títí wa, because tẹ bá máa sọ ń sìn, òjíṣẹ́ tẹ máa sọ náà lẹ máa rò, ẹ máa sọ fún mi pé Ifá, Ọbàtálá, nǹkan kan, nǹkan tẹ máa sọ nìyẹn.
No, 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 it's okay. It's okay, má worry. Ẹ sọ pé ẹ̀yin ò mọ̀. Ẹ get, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀, ẹ̀yin sọ pé ẹ̀yin ò mọ̀ wípé wọ́n no tó bá pé ẹ̀yin ò mọ̀, tẹ́yin dẹ́ believe pé ẹ ò mọ̀, èmi á sọ fún yín pé àwa náà tá a jẹ́ Yorùbá, a ní òjíṣẹ́ tọ̀dọ̀ tiwa. Ẹ̀yin lẹ sọ pé ẹ ò mọ̀, fine, kò sí ìjà ń bẹ̀, ṣe understand? But a ní òjíṣẹ́ tọ̀dọ̀ tiwa. Ẹ tún wo àwọn verse tó mo máa gbé verse míì wá fún yín o, torí ibi tẹ́ ẹ ti sọ pé ẹ ò mọ̀ yẹn verse yẹn.
So ms ẹ kàn jẹ́ ká kà á, ká ẹ tú àwọn tí ká tí wọ́n kájọ tú, so ẹ wá gbé mi tẹ̀fẹ́ gbé síta fún wọn.
So nǹkan tó wà níbí, ẹ mo fẹ́ kán tún mọ̀ yàtọ̀ Allah níbí. Ibi ìsìn, ẹ rí wọ́n ní then Allah leads whoever he wills to stray.
Ẹ ok. Ó lóun lòun máa ń ṣi ẹni tó bá rùn òun lòun máa ṣí lọ́nà.
Allah ní òun máa ṣì ẹni tó bá wù òun, òun máa ṣì lọ́nà.
Aṣinilọ́nà ni Allah, tẹ bá gbọ́ nǹkan tó sọ ń bẹ̀ yẹn.
Now, tó túmọ̀ sí pé Allah ó mọ̀ọ́mọ̀ ṣì ẹ̀yin tí ẹ tẹ̀lé.
Tábà máa tú àlá sí èdè ilẹ̀ wa, ó jẹ́ ajogun burúkú, ajogun. Ẹ tẹ̀síwájú.
Ó túmọ̀ sí pé Allah ó mọ̀ọ́mọ̀ ṣì ẹ̀yin tẹ́ ẹ tẹ̀lé àwọn òjíṣẹ́ kan táwọn òjíṣẹ́ yẹn ò dẹ̀ sọ èdè yín. Kò ń ṣe fault yín o. Allah ó ń jẹ́ kó yé wa ń bì pé òun lòun ṣì yín lọ́nà, òun lòun ṣe bẹ́ẹ̀, òun lòun jẹ́ kẹ́ ẹ tẹ̀lé àwọn òjíṣẹ́ tí ò sọ èdè yín, torí ó ti sọ pé òun ò ní rán, òun máa rán òjíṣẹ́ séyàn kankan ní èdè wọn tó dẹ̀ máa sọ èdè wọn, òun dẹ̀ máa ṣì ẹni tó bá wọn òun, òun máa ṣì lọ́nà. Now, ẹ̀yin ti sọ pé ẹ̀yin ò mọ̀ pé a lójíṣẹ́, tó túmọ̀ sí pé ẹ̀yin ò tẹ̀lé òjíṣẹ́ tí wọ́n rán sí wa. Tí ẹ ò bá wá tẹ̀lé òjíṣẹ́ tó ń rán sí wa, ǹjẹ́ mọ̀ nǹkan ǹjẹ́ kí ló máa ṣẹlẹ̀? Ẹ jẹ́ kí n gbé verse mi wá kẹ́ ẹ tún wá kà yẹn náà.
Náà, ṣé mo lè bá wọn dáhùn àwọn question yẹn?
Àfáà, ẹ ní sùúrù, tó bá ti gbé gbogbo fásì yẹn síta tán, kẹ wá sọ̀rọ̀, ó yé yín. Ṣẹgbẹ́ àfáà. Wọ́n fẹ́ kí À ń gbọ́ yín, Sister Bukky, tó dé, ẹ wà pẹ̀lú yín.
Ṣé ẹ ń gbọ́ mi o? Hello?
So ìyàtọ̀ ìyàtọ̀ Allah náà.
Àwọn kan sọ̀rọ̀ ń bíbà pé wọ́n ní pé Bukky is lost nìkan. Ẹ understand? To me, Ọlọ́run tèmi sí ò kì í ṣe ṣìgìdì,
Ẹ ní
Ẹ má
and I call another name.
Sister Bukky, ẹ máa gbọ́, ẹ ní sùúrù, Sister Bukky.
Mi ò kò dẹ̀ kì í ṣe ṣìgìdì.
Ẹ mọ̀ pé ọ̀tọ̀ ni, ẹ máa gbọ́, ọ̀tọ̀ ni kéèyàn ní Sister Bukky, ẹni sùúrù, ọ̀tọ̀ ni kéèyàn máa ní òun nígbàgbọ́.
Mi ò dẹ̀ ṣìnà wípé mi ò mú dúdú mọ́ funfun.
Ẹ mọ̀ pé ìgbàgbọ́ ni nǹkan tí ẹ mọ̀ tẹkàn gbà wọ́n sọ fún yẹn dẹ̀ ní ẹ bí yá rí bẹ́ẹ̀ kò rí, òun ló ń pè ní gbàgbọ́. Nǹkan tẹ máa rí, àwa fẹ́ kẹ́ ẹ rí, ẹ máa ẹni sùúrù, kẹ́ ẹ rí, kẹ́ẹ̀dẹ̀ ká kó yé yín. Ẹ jẹ́ ká fi wọ́n nílẹ̀. Ṣé mo pé nípa òrìṣà tẹ́lẹ̀, ẹ mọ̀ nǹkan tó ń jóríṣà, àti sọ fún yín bílẹ̀nì ẹni báyìí tó bá múlẹ̀ póríṣà ni, ẹ dẹ̀ jọmọ Yorùbá, àti jẹ́ kẹ́ mọ̀ nǹkan tó ń jóríṣà lẹ́nìí sìn. Bọ̀ báyìí sáfẹ́ tẹ̀síwájú kẹ́ tún mọ̀ nípa Kùránì. Àwọn ò fẹ́ kẹ́ máa lo ìgbàgbọ́. Ìgbàgbọ́ ni nǹkan tó sọ fún yín tẹ́ẹ̀rì tẹ́ẹ̀mù tẹkàn gbà á bẹ́ẹ̀. Àwọn òun lò yẹn, a máa ń fẹ́ kéèyàn kó mọ nǹkan fúnra ẹ̀. Tí ó jẹ́ ká tẹ̀síwájú, ms ẹ ka Kùránì tí wọ́n gbé síta.
Sister Bukky, Ó yẹ tún ka Quran, ẹ tún ka Quran nílé kẹ́ tún ṣàlàyé bí iná sà mà.
Mo ń bọ̀. Kí ẹni kí n ka ilé àbí?
Ẹ kà kẹ́ ṣàlàyé, ẹ kẹ́ tú kẹ́ Ẹ kà, ẹ kà.
Hello. And for every community there is a messenger. After their messenger has come, judgment is passed on them in all fairness, and they are not wronged.
Now
And for every nation is a messenger. So when their messenger comes, it will be judged between them in justice, and they will not be wronged.
Every nation, every nation.
Okay. Ẹ wá, ẹ wá.
Tẹ bá gbọ́ gbogbo ìlú gbogbo ìlú gbogbo ìlú pátá ló ní òjíṣẹ́.
So nǹkan tẹ́ ń sọ sí ni pé ẹ ẹ
Now
So nǹkan tẹ́ wá ń sọ sí ni pé ẹni tí bí mo ṣe jẹ́ ọmọ Yorùbá ẹ̀, bí mo ṣe ń ṣe Islam, ẹ̀sìn Arab ni mò ń ṣe, kò yẹ kí n máa ṣe as ọmọ
Sister Bukky,
Tó ṣẹlẹ̀ nǹkan tó ṣẹlẹ̀, tẹ bá wo Allah, Allah lóun ti ṣe ẹni tó rùn ún lọ́nà.
Yorùbá, ó yẹ kí n máa ṣe bí Ifá.
À ní kẹ àwọn tí ẹni kẹ wá ṣe nǹkan kan, a kàn fẹ́ kẹ́ mọ̀ nǹkan tẹ́ ń ṣe nípa nǹkan tá Allah sọ. A fẹ́ kẹ́ mọ̀. Àwọn ò bá yín sọ pé kẹ́ wá ṣe nǹkan, a kàn fẹ́ kẹ́ mọ̀ nǹkan tẹ́ ń ṣe dájú, kẹ́ kúrò nínú pé ẹ wọ́n sọ fún mi, mo dẹ̀ gbà bẹ́ẹ̀. Ẹ ìgbàgbọ́ ẹ ló fi gbàgbọ́ lẹ̀. Ẹ gbúdọ̀ mọ̀ nǹkan tẹ́ ń ṣe, kẹ́ ẹ mọ̀, kẹ́ ẹ kà, kẹ́ ẹ rí fúnra yín kó yé yín. Nǹkan táwa ń ṣe ń bí nìyẹn. Àwa ò pèèyàn pé wá ṣe gbá wá ṣàwọ̀, àwa ò pèèyàn sí yẹn ń bí. Èèyàn bá wálé kò kàn wá, èèyàn bá ṣerú, àwa ò pèèyàn. A kàn fẹ́ kẹ́ mọ̀ nǹkan tẹ́ ń kà. Àwọn àáfàá máa ń ka Kùránì fáwọn Yorùbá wa, wọ́n máa ń parọ́ fún wọn. Làwọn á jáde pé a fẹ́ máa ka Kùránì, hadith, kó yí àwọn èèyàn wa. Ẹni tó bá tiẹ̀ máa wá ṣe ìbọ̀, kó yé, kó mọ̀ pé ah, mo kàn ń ṣe bẹ́ẹ̀ ni. Àmọ́ ká fẹ́ kó mọ̀ nǹkan tí Allah àti Muhammadu sọ. Ms tẹ̀síwájú.
So Sister Bukky, now reason tí mo ṣe gbé ibí yìí wá, ẹ mọ̀ pé sọ pé ẹ ò mọ̀ bóyá alójíṣẹ́, ẹ ò dẹ̀ fẹ́ mọ̀, in fact ẹ tiẹ̀ fẹ́ tẹ̀lé gan. Àmọ́ Kùránì bí yìí sọ wípé gbogbo ìlú ló ní òjíṣẹ́ tọ̀dọ̀ tiwọn. Ẹ dẹ̀ mọ̀ pé ìyẹn náà sọ ń bì yẹn pé òun máa rán òjíṣẹ́ sí àwọn ìlú kọ̀ọ̀kan ní èdè wọn, tó túmọ̀ sí pé a ní òjíṣẹ́ tọ̀dọ̀ tiwa. Ó tún wá sọ pé tí òjíṣẹ́ wọn bá dé, ó dìgbà tí òjíṣẹ́ tóun rán sí wọn yẹn tó bá dé, òun ni ìdájọ́ máa tó wá sí ọ̀dọ̀ wọn in all fairness, ní déédéé pẹ̀lú òótọ́. Ẹ̀yin tẹ́ wá lọ tò sí òjíṣẹ́ tí wọn ò rán sí yín, tẹ́ ẹ lọ tò sí òjíṣẹ́ tí ò sọ èdè yín nítorí pé àwọn kan wá kàjọ yín. Now eléyìí dẹ̀ ń sọ pé ó dìgbà tí òjíṣẹ́ tóun rán sí yín bá dé. Báyìí nísìnyí, ẹ̀yin máa wá lọ tò káàsùn pé wọ́n fẹ́ dájọ́ lé ní báyìí, for example, ẹ wá lọ tò sẹ́yìn Muhammad. Ẹ mọ̀ pé àwọn funfun ló máa tò sẹ́yìn Muhammad, ẹ̀yin dúdú kan náà wá tò sẹ́yìn Muhammad. Àwa náà tá a dẹ̀ wà yín sìn, bàbá dúdú ni bàbá wa, bàbá dúdú ló rán sí wa, àwa náà dúdú. So
Ṣẹ́rí, ẹ má bínú pé mo dọ́rọ̀ mọ́ yín lẹ́nu o. Ṣẹ́rí, àwọn kinní yìí, there is misinterpretation, as in, ṣé kí n sọ pé misinterpretation wà nínú ẹ̀?
Ó yẹ ṣàlàyé mà.
Ṣẹ́rí, misinterpretation tó wà nínú ẹ̀, ẹ má bínú.
Ẹnu ẹhùn Sister Bukky, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká fa ẹni sùúrù náà tí mo fi tẹ́ ń lọ.
Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní 20 seconds. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ fún mi 20 seconds.
Ẹ jẹ́ ká pe àfa tó wà níbí. Ẹni sùúrù, àfa, ẹ ṣí máìkì yín. Sister Bukky, ẹni sùúrù.
Ẹ jọ̀ọ́, ẹ fún mi.
Ẹni sùúrù, Sister Bukky. Àfa, ẹ ka Lárúbáwá Kùránì yìí kẹ́dẹ̀ tún fún wa ní Yorùbá, torí Sister Bukky tí wọ́n ti parọ́ mọ́ wa ń sìn, wọ́n ní àtúnkìní dáadáa.
Now now
Ẹ̀yin ẹ̀ka Lárúbáwá ìkẹ́ wa tún nǹkan tí wọ́n sọ mí báyìí fún wa. Ẹ ṣe.
Nǹkan tí mo máa ń fẹ́ kó yé yín tí ẹ̀wùn ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ Ẹ̀mi ò ṣe wá sí, mi ò ṣe wá sí, mi ò ṣe wá sí.
Àfa tẹ tó ṣe wá sí, ẹ má bínú, àfa, ẹ̀ka Lárúbáwá yìí. Ok, ẹni sùúrù, ẹ̀ka Lárúbáwá ìkẹ́ wa tún fún wa.
Bí sì mo kàn fẹ́ sọ̀rọ̀.
Wọ́n fẹ́ jọ ṣe é ni, wọ́n ní kò ṣe nǹkan tó ní kò ṣe ní kò ṣe wọlé jọ ránù.
No, eléyìí ò ń sọ̀rọ̀ ọjọ́, eléyìí ò ń sọ̀rọ̀ ẹjọ́. Nísìnyí kí n sọ pé à Ẹ ní sùúrù, kí n sọ pé yá dúró síbẹ̀.
Àfa, ṣẹ́ lè ká abẹ́ lè ká? No, ok, ẹ má bínú, mo bẹ̀ yín náà, mo bẹ̀ yín.
Káwọn tó wà bẹ́ẹ̀ wá sọ pé káwọn tó
Àfa, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ, ẹ bá wa kà, ẹ jọ, àfa.
Ìpínlẹ̀ jọ gbogbo tó yọ kó gbọ́ báwọn èèyàn gidi wọlé jàre, eléyìí rubbish ló ń sọ lónìí.
Alukuran ní tẹ̀sí tó fi ń ka Quran.
Ẹ kọ́kọ́ kà á ná, ẹ kọ́kọ́ kà á ná, àfa, ẹ kọ́kọ́ kà á.
Ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn àfa àwọn tó ti ṣàfà, àwọn tó ti ṣàfà tó wà nù yín.
Àfa orí burúkú, àfa àwẹ̀rẹ̀ wọn pé ọmọ ní tẹ̀sí àfa orí burúkú tẹ̀sí lè máa ń gbé káàkiri.
A ní kẹ́ kọ́kọ́ ka Kùránì. Ẹ dẹ̀
Àlùkùránì nìkan lè dé lórí burúkú tó wà láyé tí mo mọ̀. Kùránì nìkan lè dé Arabic náà kiri oṣù tó lédè orí burúkú tó mú kiri. Òun nìkan náà mú tẹ̀sí ìyàwó sórí ẹ̀. French wọn mẹ́tọ́ fi ń ṣoríire, wọn fi ṣe nǹkan kan.
Ẹ ká gbé àfa tó lè ka Arabic yẹn wá.
Ẹ wò, ẹ jọ̀ọ́, ẹ wo bí, ẹ jẹ́ kí n sáré sọ nǹkan tí mo fẹ́ sọ.
Ẹ̀hún sí Sister Bukky, Sister Bukky, ẹni sùúrù, ẹ má.
Ṣé rí misinterpretation tó wà tí àwọn kan fi ka Quran tán pera wọn ní mùsùlùmí, jẹ́ ń gbọ́, tí wọ́n fi lọ ń pa èèyàn, ìka wọ́n sì ká, wọ́n sì tú náà ni.
Sister Bukky, Sister Bukky, ẹni sùúrù. Sister Bukky, ẹ̀hún Sister Bukky, wọn sì
Sister
Kí ló sì kà ń bẹ̀?
tú, a máa fi bẹ̀ hàn yín.
Kò ṣe wá jẹ́ Christian ló ń pààyàn, kò sí jẹ́ ẹlẹ́bọ ló ń pààyàn.
Kò sí nǹkan tó ń jẹ́ pé wọ́n sì tú, a máa fi hàn yín sìn, a máa fi hàn yín, ẹni sùúrù.
Mùsùlùmí mùsùlùmí kọ́ ló ń pààyàn ni. Àbẹ́jọ́ yàtọ̀ ló ń Ẹ ti ń tẹ̀kẹ̀ yìí sì jàre.
So ẹ̀hún ms mo gbàgbé Adeleke wà níbi ẹ̀ka béèrè.
Kí ló ń jọ kí lọ́rọ̀ tó ń dé tó ń sọ pé kí ní kan kó tó kú sọ tiẹ̀.
Adeleke, ẹ jọ, bàbá bàbá, ẹ má bínú. Mr Adeleke, ẹ jọ̀ọ́, ẹ bá wa kà á ní Lárúbáwá.
Èmi mo kó báyìí ni.
Bàbá bàbá, ẹ jọ, ṣẹlẹ̀ ká.
Ah, mi ní ká ó ti ó ti lọ, Ó ti lọ.
No, ẹ bá wa kà ń Lárúbáwá.
Ah, mi ì lè kà á mọ́, ó ti lọ, ó ti lọ tán yányán.
Àkúrò Kùránì ti lọ lórí yín.
Ó ti lọ pátápátá.
Nígbà tó rí ẹ̀ Kùránì ṣe, nígbà tó rí ẹ̀
Ẹ mọ̀ ìgbà tá a mẹ́rin jáde tọ́dẹ̀ ń sọ pé nǹkan tó wà ń ta ẹ̀ pé wọn ò tú dáadáa ni ẹ wo irú irọ́ yẹn.
Ó jẹ́ fún àwọn eléyìí ilé ìsọkúsọ àwọn eléyìí máa ń sọ tó gbé náà orí kókó ní
Olówó Èkó, olówó Èkó, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Mo wà pẹ̀lú yín.
Then níbi tí ẹ bá mi clarify ibi tán ti sọ wípé Allah the same thing ni pẹ̀lú Ọlọ́run Olódùmarè.
Ok.
Ní ẹ torí pé torí ẹ ní sùúrù, torí pé ẹ ń fi Torí pé wọ́n ń fi Ọlọ́run Olódùmarè gbàdúrà.
Ẹ tá bá ti yanjú bí a máa bọ́ síbẹ̀.
Ọmọ ilẹ̀ Yorùbá ni yín. Ọlọ́run Olódùmarè tẹ́ ń gbàdúrà fún, pẹ̀lú àṣẹ tó wà lẹ́nu yín, ó máa gbọ́ àdúrà yín. Tẹ́yìn bá fi orúkọ Ọlọ́run Olódùmarè tẹ́ ẹ̀ fi gbàdúrà, ẹ máa fi Allah nìkan gbàdúrà, kẹ́ wá wo ìyàtọ̀ sígbà tẹ́ fi Allah bẹ̀rẹ̀ sí ní gbàdúrà yàtọ̀ sí ìgbà tí ẹ̀ ń po Ọlọ́run Olódùmarè, kẹ́ wá wo ìyàtọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ ń gbèsè ayé yín.
Olórí púpọ̀ àlá gidi Kó bàjẹ́ fún àlá àti Muhammadu.
Ẹ̀yin ẹ fi Ọlọ́run Olódùmarè sílẹ̀, èdè ẹlẹ́bọ ni, èdè ẹlẹ́bọ ni. Ifá ló mú jáde fún wa, Ifá ló jẹ́ ká mọ̀.
Ẹ jẹ́ ó dàpọ̀ àfọ yẹn ti wọlé padà bí aṣọ fẹ́ kà ń sìn ẹ̀ kà mọ́.
Ẹ̀hẹ́, bóyá mi mọ̀ bóyá ẹ mọ̀ Quran 92 verse 1 to 3. Ibẹ̀ yẹn fi yé wa, Allah ṣáà ló ń sọ̀rọ̀ nínú Quran. Ibẹ̀ yẹn gan, àwọn verse yẹn ó ti fi yé wa wípé Allah kò kì í ṣe ẹni tó ga jù, ó tún sì ní ẹni tó wà superior jù lọ.
Bẹ́ẹ̀ni.
Wèrè làlá.
Ẹ jọ Moderator, ẹ rí ìfàfà yẹn lẹ, ẹ jọ moderator tó bá ń jáwọn, ẹ jọ moderator.
A fẹ́ wò bóyá ó lè kó bá wa ka kó ka Arabic ní kó tu
So àfà ẹ ka Lárúbáwá yìí fún ìyá wa Sista Bukky yìí, ẹ jọ.
Kí ẹ̀jẹ̀ tu ó tán sí Yorùbá, simple.
Ó máa rojọ́ ìyá ni wọ́n máa bí ń kwẹ́sìn ọ̀rọ̀ àná ń bẹ̀. Ọmọ ike tó
Walikuli
Ẹ tẹ̀síwájú.
Ummati rasulu fa idha jaha rasululahum qudiya bainahum bilqisti wa hum la yuzlahun. Ṣé ti tábòkù?
Ẹ bá wa tún ní Yorùbá.
Nǹkan tí mo fẹ́ yẹ kẹ́ mọ̀ ni pé àti sọ̀rọ̀ tó wà níbẹ̀.
Àfà àfà Àfà, ẹ wo bíbá yìí. Ṣé mọ̀ pé nǹkan tí ìyá wa Bukky, Sista Bukky sọ, wọ́n ní nǹkan tí wọ́n kan Lárúbáwá ẹ̀kọ́ lọ tún gs ẹ̀yin ẹ̀kan bá wa tún nǹkan tẹ̀ ká ẹ yìí túná, ẹ tú fún wọn, wọ́n fẹ́ gbọ́, gbogbo wa fẹ́ gbọ́ yín.
Lárúbáwá ní tẹ̀síìrì, Lárúbáwá ń ṣe kọ́tọ́kọ̀ máa ń Quran Nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ mọ̀ ni pé Quran ní tẹ̀síìrì.
Àfà, ẹ kọ́kọ́ tú, ẹ tú nǹkan tẹ̀ ká. Àfà. Hey, ṣé Ms ẹni sùúrù, ṣé ẹ̀rù tí wàá ń bá àwọn Muslim tó bá ka Quran kọ́ dẹ̀ sọ ìtumọ̀ nǹkan
Ṣé ká gbé tẹ̀síìrì ẹ̀ wá ní báyìí?
Ẹ ṣebí irọ́ tán fi ń bá wọn lò because ẹni tán fi rọ́ bá ẹni tán parọ́ fún, ó wà ń bí sìn ó, torí pé ó máa gbọ́ nǹkan tán bá tú ní èdè yẹn síta direct, láì ṣe pé wọ́n lọ lọ mọ́ nǹkan kan, wọ́n lọ lọ mọ́ nǹkan kan.
tó kà ní Yorùbá? Ó ga o.
Kò fẹ́ kírọ̀ yẹn já ni òun náà ló fi tó fi ń ṣe.
Ẹ jẹ́ ká ṣe báyìí, ms, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
No, eléyìí ò ń sọ̀rọ̀ irọ́.
No, ẹ má ṣe ìyọnu mọ́.
Nǹkan tẹ́mi mọ̀ pa ẹ̀.
Ọbaṣọlá tí ò sí bí ni.
Àfà, ẹ má tú, ẹ ti lẹ́ẹ̀lì tú, ẹ má tú mọ́, àfẹ́kẹ́ tí ẹ tú mọ́.
Ẹjọ́ ẹjọ́ bọ̀bọ̀ ìdànù kò wúlò fún kankan jàre, kò wúlò fún ẹjọ́ ẹjọ́.
So IMS, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ẹ yọ́ dànù, kò wúlò, kò lè sọ kò lè sọ òótọ́.
Sista Bukky.
Ẹdún náà kọ́tẹ́ ẹ̀ sọ, ẹ má bínú, olówó Èkó.
Hello?
Nígbà tá a mọ̀ pé nǹkan tó sọ òótọ́ ni.
Mo wà pẹ̀lú yín.
Ẹ nà bàbá bàbá, nǹkan tó ṣẹlẹ̀ ni pé bàbá bàbá ẹ̀hún tó bá àwọn ọgọ́ kan wà tó bá pa fún yàn, kò ń ṣe no bàbá, kò ń ṣe pé ó má tà, bàbá bàbá.
Kò má tà kó tí Búkì bá sọ kò sí orí tiẹ̀ náà ti ní Kò mọ kí ó kò mọ nǹkan kókò débi ó kàn pariwo ìyá bẹ́ẹ̀
No, bàbá bàbá, ẹni sùúrù, bàbá bàbá, ẹni sùúrù, ẹ jọ̀ọ́, àwọn nǹkan kan wà tó ti sọ fún yàn.
Ẹ̀wọ̀, ẹ máa ní sùúrù, ẹ má máa búyàn mọ́. Wọ́n ní ẹ̀sìn tí yín kó máa jẹ́ titi yín, tí tèmi kó
Wọn ò bú yín, ẹni sùúrù, Sista
Ẹ
máa
Bukky, ẹni sùúrù.
ní sùúrù, ní sùúrù Búkì, ní sùúrù Búkì.
jẹ́ titi tèmi.
Sista Bukky, ẹni sùúrù.
Kí ló ṣe náà?
Òun sọ pé kí ẹ jọ̀ọ́ kẹjá kí ms nìkan bá sista sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Wọ́n pè sí mi lórí burúkú ni ẹni. Má ṣàǹfààní ẹ̀dá òní sórí rèmi kí wọ́n kó má bùtà ni. Ó ti pẹ́ bí jùjàre, ó lè rán gìrì olórí burúkú. Ṣé wọ́n mọ ọmọ mi mo kó báyìí ni? Tó lọ
Ẹni tẹ́ ń bá sọ̀rọ̀ yìí kò lè, ó ní ẹ̀sìn tiyín kó máa jẹ́ tiyín.
No, yàrá kò ń sọ̀rọ̀ ẹni tá à ń bá sọ̀rọ̀ ló má tà
Ẹ lọ sílẹ̀ lọ sílẹ̀ Aráàbù náà.
Ẹni kó máa jẹ́ titi yín.
yàrá ẹni tá à ń bá sọ̀rọ̀ kọ́ ló má tà fún wa.
Kí ló dé?
Àwa fẹ́ pàṣẹ.
Cannot convince you here. At the same time, you cannot convince me. I don't fẹ́ ọ̀rọ̀ tó mi ọ̀rọ̀ ni.
Kò sẹ́ni tó ń confuse ẹ, kò sẹ́ni tó ń confuse ẹ, òde ní sùúrù náà.
Orí ẹ̀ burú orí ẹ̀ ti dàrú ọ̀rẹ́ tí mo pè é ni.
Orí yín ti dàrú.
Bàbá bàbá
With due respect, orí yín ti dàrú.
Wọ́n máa bàjẹ́ fún ẹni olórí burúkú ni ẹ́. Èmi ló bá sọ̀rọ̀.
Ṣé ẹni tẹ́ni kán ní sùúrù fún báyìí?
Ó di ọ̀sìn lè jà tẹ́ ọkọ̀ ájú yẹn jẹ́ eré yóò lọ́pọ̀lọ́ tẹ̀ ń bá sọ̀rọ̀ náà. Ó ń sọ̀nà bó ṣe ń
Ọpọlọ jù yín lọ. I have sense more than you. I have sense more than you. Tí ọ̀rọ̀ bá
Bàbá ẹ̀ ló ń pààyàn. Àtàwọn ìyá ẹ̀ náà pààyàn ni ó lò sí.
Ìbàbá ẹ̀, ìyá ẹ̀, gbogbo ọ̀ràn ẹ̀.
Tó ní soríire.
Mad, ò ní sóríire, àgbàlagbà òpònú. You are mad.
Wọn ò ní jẹ Wọn ò ní jẹun ẹ láyé àwọn, wọn ò ní jẹun ẹ.
Ní jẹun àwọn ọmọ ẹ̀wọ̀n ò ní jẹun ẹ̀.
Wọn ò ní jẹun ẹ. Ó sì lọ lórí burúkú olòṣì.